Àáfàá ní bàbá ọba.
Bàbá.
Rísì ni pé Àáfàá ní bàbá ọba, ọba ló nílùú, ṣùgbọ́n ìlú ò ṣe é dágbé bí ọba sẹ́ńtì ọmọ bàbá lọ́hùn.
Àáfàá ni bàbá.
Ẹni Ọlọ́run yìí sọ̀rọ̀, wọ́n mọ wòran ni, torí pé àdéhùn Ọlọ́run ni pé inna Allaha ma'a sabirina. Kábíyèsí ò lè yọ imam alaftu bi rabbil kahaba tí ọba tó dá ọba ti yọ. Ìmáàmù náà sì lè dá kábíyèsí lágbónú bọ́ba tó dá ọba ti gbradà lágbónú. Ìdí eléyìí pé ẹnìkan wá ń tò, ẹnìkan wí nǹkan kan ń ta kéla àfẹ́ tẹ̀lé ń ìmáàmù wọn wàá sọ, Ọlọ́run ni wọ́n wàá sọ mọ́.
Otasansan rédíò and TV.
Láti kalẹ̀ in the olden day, gbogbo òlu tí wọ́n bá fẹ́ kójọ tí ọba ti sáàfà ń bẹ̀, wọ́n gbà pé ìlú náà ò tí ì dìlú.
Àwa wọ́ọ̀lù kan àwa ará àfa.
Kò sí. Ẹ lọ wo most of mosque, Central mosque, ààfin ní wà, torí pé àlejò ọba ni ìmáàmù máa jẹ́. Wọ́n gbà islam ilaha illallah Muhammad rasulullah sallallahu.
Sallallahu
Gbogbo ẹ̀yin tẹ́ sọ Islam dàkúdà yín nu Ọlọ́run, àáfàá ní bàbá ọba.
Bàbá.
Rísì ni pé àáfàá ní bàbá ọba, ọba ló nílùú, ṣùgbọ́n ìlú ò ṣe é dágbé bí ọba sẹ́ńtì ọmọ bàbá lọ́hùn.
Àáfàá ni bàbá.
Wọ́n gbà pé ìlú tí ọba ti sá àáfàá ẹni Ọlọ́run tí ọmọ tọmọ orúkọ Ọlọ́run tí jẹ́ ìlú ọ̀hún ní tò. Ìlú kan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá yìí, nígbà òtú tí wọ́n tún wá dá padà tó padà sáàyè ẹ̀, wọ́n wá kójọ tán, ha ọba wa wẹ̀yìn ó wo gbogbo àwọn tó ń bẹ, ó láti ìráwénu awéríwénu. Ha, wọ́n ní lóòótọ́ ni, wọ́n ní ẹ wá lọ lọ́rí kẹ́ lọ́ọ́ máa wéríwénu wá. Wọ́n lọ́ọ́ mú awéríwénu wá nílùú tí mò ń sọ yìí, mo fọ́ kọ́ bọ́bí láti rí ilé lè máa mú àtìdí ògún ẹ̀kọ́ àlẹ́gbẹ̀ẹ́ ara wọn, torí pé akọgun lọ́gba ìmáàmù lọ́lọ́ mú lálejò tó ààyè yín rè. Ìdí eléyìí ló fi jẹ́ pé ọba kan yìí tẹ àáfàá lójúmọ́lẹ̀. Àáfàá náà máa wá fún ọba nípò aláṣẹ, torí pé ó ní ọba alimolóòkò sílùlà ìfìlà àrìdì, èyí wọn ọba tó bá mọ̀ wọn ara ẹ̀. Ẹ gbọ́dọ̀ mi yé, ọba aṣáájú kan ẹnìkan tí yóò ní láárí ọ̀gbọ́dọ̀ rí ọba fín. Kódà ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò rí ọba fín, àwọn alátẹnujẹ ohun òbílẹ̀jẹ lọ́ndà gbogbo ní tẹ́ ń gbọ́ lórí social media wọn, àwọn èèyàn níbo lẹ ti gbọ́ pé mọ́mọ́ àtọ́ba ti dojú kọ tẹ́ǹtì ọmọdé alọ́gbẹ̀ẹ́ wà ní sọ́sẹ̀lẹ̀ bọ́njọ́ ìṣẹ̀lẹ̀ kọ́ ṣẹlẹ̀ rí.
So n ta tún gbọ́ láàárọ̀ yìí bàbá, ó ní pé ìwé ìròyìn Daily Post ló gbé pé wọ́n fi ọ̀rọ̀ wá bàbá ìmáàmù lẹ́nu wò pé ẹ wọ́ náà láti lọ pẹ̀tù sí ti ń lọ yìí. Bàbá ìmáàmù ní láti February 14 ó ní bàbá Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ ti kọ lẹ́tà sáwọn pé lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí o, mọ́ dáa fi mọ́ o. Lẹ́tà yẹn bẹ lọ́wọ́ mi o.
Yóò dáa fún
So kọ́ láti pè kábíyèsí mọ́kàndé àárí wọn block o.
Sẹ́rí mo ẹ̀rí pé mo sọ lẹ́ẹ̀kan pé ọba ẹ̀gbọ́ gbogbo ẹ̀sìn yòókù kí wọ́n lọ béèrè, ọba àti mọ́mù ní ṣèlú.
Ọba àti màmú ni máa ń ṣèlú.
Ní máa ṣèlú. Ọba àti mọ́mù ní máa ṣèlú. N tí ń jẹ́ Islam ọkọjá táwọn èèyàn ń fojú sí la àfẹ́ni àlùbáríkà bá fẹ́ yọ lára rẹ̀, ọba àti mọ́mù ní máa ṣèlú. Sẹ́rí tí mo sọ pé lẹ́ẹ̀kan ni pé ìmáàmù ò gbọ́dọ̀ yájú sí ọba láíláí.
Ọba.
Kódà wọn ò yájú sí báyìí, kódà wọn ò sì tún ní yájú sí lọ́la. Kódà gbogbo ẹ̀yin tẹ́ bá tó ń gbìjà ìmáàmù, tẹ́ ẹ bá fẹ́ máa rí orí adé fín, kálukú ronú ọmọ tó bí o, torí pé bí ọba Aláòye ṣe wà láàfin òun kọ́ ní jẹ́ bẹ́ẹ̀, ọba tó dá wa ní ó fi bẹ́ẹ̀ o. Ẹni tí gbogbo yín lẹ́kẹ́ o, gbogbo wa la mọ̀, gbogbo ọ̀ràn àfa. Ẹ má torí pé bóyá jẹ́ fans imam àbá support imam ká máa wá tẹ́jú ọlá mọ́lẹ̀. Ìbáàjẹ́lu tiẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ, ṣé bẹ́ẹ̀ lẹ ṣe ń lu bàbá tí kí ló dé sọ́ba tí bẹ́ẹ̀ sọ́ dígbà wíwọ́nu pé ọba Aláòyè jẹ́ kírísítẹ́nì ọ̀tọ̀, ààyè ẹ̀sìn ọ̀tọ̀, ààyè ipò ọ̀tọ̀, àti rọ́bà tó jẹ́ oníṣẹ̀ṣe tí ò ṣe mùsùlùmí, tí ò ṣe kìrìsìtẹ́nì, àti rọ́bà tó ṣe pé pure Muslim ló ń ṣe ọba lọ́ba ọmọ jẹ́ tí wọ́n nìkan kọ́. Àwọn ìlú kan náà ń bẹ, Ondo State, ọba abẹ kìrìsìtẹ́nì ní, Ilẹ̀ Ìjẹ̀ṣà ọba abẹ kìrìsìtẹ́nì ní, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn ìlú káàkiri.
Ìbàdàn tí ó jẹ ìjọba Kìrìsìtẹ́nì bàbá.
Ìbàdàn tí ó jẹ yìí kìrìsìtẹ́nì ní. Pé ọba Ghandi jẹ́ kìrìsìtẹ́nì is not a barrier. Ẹ má rí ọba fín o. Yorùbá máa ń pè kan wá ní arọ́ba fín, Lọ́ba pa ọ̀run ọba kan yìí pààyàn o, ọba tó dáa ni ó bínú sóńtọ̀ òun.
Ká mọ̀ rọ̀bà fín.
Ẹ má rọ̀bà fín o. Tí ń jẹ́ pé níbi tí wọ́n gbé àlàáfíà wà, ààyè kí mọ̀ọ́mù ọ lọ kí kábíyèsí bàbá inú ọlá yín, inú oore tó tún wọ̀lú, á sì rìn àjò lọ́dún ni.
Wọ́n fẹ́ lọ àjè.
Inú ọba ó dùn, kódà ọba ó tó fún ọ ní pocket money.
Tálàfíà bá wà ńbẹ̀ ṣáájú.
Tálàfíà bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo entrance, gbogbo ọ̀nà tí kábíyèsí tí mọ̀ọ́mù fi lè wọ ọ̀dọ̀ ọba, ó ti wà block látara àwọn ìkẹ́ èèyàn musabisabi nàlá àùláhì wàlá ìlà àùláhì, àwọn òbílẹ̀jẹ́ alátẹnujẹ wọ́n blọ́ọ̀kù ọ̀nà yẹn. Ẹ rántí pé ẹ̀yin ti dé wàhálà láàlì náà, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ń bínú yìí, ilé wọn ìṣẹ̀lẹ̀ lè mọ́mú o. Bí ẹ bá yọ tálíà, wọn ò ní fọmọ wọn jẹ́ o, wọn ò ní fàrọ ọmọdọ́mọ wọn jẹ́ o, ṣùgbọ́n sáfẹ́ bàǹtọ́ da jẹ́. Ẹ rántí pé tẹ́ ẹ bá bàǹtọ́ da jẹ́, àwọn ọmọdọ́mọ yín ò ní níláárí inú ayé. Ẹ ṣe sùúrù, gbogbo ẹni tínú ń bí, gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ wà níbẹ̀, ẹ ṣe sùúrù. Kí mo pè é?
Ká ṣe sùúrù.
Kí wọ́n ṣe sùúrù. Gbogbo ọ̀nà, phone number àfà wọ́n wà block, WhatsApp block, lẹ́tà kìnnì kan.
Lẹ́tà jáde má dá sí mọ́.
Ọba ò lè kú ò nílùú, ìmáàmù náà sì lè kú ò nílùú, bí ó ti yanjú ni a wá.
Tó ti yanjú ni
Tá a bá fẹ́ kí peace ò reign, because béèyàn méjì bá ń jà, méjì ni òṣùwọ̀n àlàáfíà. Béèyàn méjì bá ń jà, àwọn méjèèjì ní òṣùwọ̀n àlàáfíà. Déédéé àsìkò tí màmú fi máa lọ kóòtù lọ́bọ̀ náà, àìsàlàáfíà kan nù.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ bàbá, ẹ pé àlàáfíà náà ni ò sí, àbí páwọn kan náà wà nídìí ọ̀rọ̀ ìbò, torí pé kábíyèsí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí gan kì í sàwọn náà wé bàbá màmú láwà ní wọ́n bá sọ̀rọ̀ wọ́n bá wàhálà yín lẹ́ni bó wà ní wàhálà ṣe wá di ọ̀rọ̀ lọ́rọ̀ tí bá ṣe páwọn kan.
Àlàáfíà ni òtó. Àwọn kan ló wà ní di tẹni ẹlẹ́ni. Tẹbí gẹ́gẹ́ lè ba kábíyèsí jókòó ilé kó wàhálà bá o. Kẹ́yìn tó ń wí láwà ní wàhálà ti wà. Àbí ẹni tẹ́sán bẹ̀rẹ̀ ẹ wé láwà nìtàn, wàhálà ń gorí wàhálà. Ẹni ẹlẹ́ni gan ọba ọdún kejì tí wọ́n wé láwà ní lọ́ba tó kú.
A tó jẹ no, ọjọ́ 21 days ni ọba wàjà, ni ọba wàjà 21 days ni ọba tó mi jẹ.
Níṣẹ́ lọ́ba kú, lọ́ba kú. Ọdún kejì ní ọba míì jẹ́. Ó ṣe wá ọ̀rọ̀ lọ́rọ̀, ṣùgbọ́n ń dá bá ti pè dáadáa rí. Ṣé àpélẹ̀ tó mọ́ láàárọ̀ yìí? Bẹ́ẹ̀ lómi ìbáyàwó ẹ̀sùn tó lóyún tó dọ́sítù tí wọ́n ní owó kìnnì kan wá kọ́ra paracetamol, ha Tinubu ni o. Bẹ́ẹ̀ lómi lọ oko olóko tó yàgbàdo, ha ebi ní ń pa òun, ìjọba federal ní ẹ dákun. Ṣé gbogbo ń tẹ́lẹ̀ mẹ́tẹ́ gbogbo ìrẹsì wọn Tinubu ni, gàrí wọn Tinubu ni, ẹ̀pà wọn Tinubu ni.
Ṣé Tinubu lọ́rùn lọ́lọ́lọ́?
Ẹni ọba ti já darí náà ni wọ́n máa pariwo. Tí ń jẹ́ pé ọba kọ́ lọ́kọ lẹ́tà, ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ wá ń di pé ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí, ẹ̀sìn mẹ́ẹ̀dọ̀ èyí wà ń di ìbàjẹ́ kí nǹkan rí ọ̀dà. Ànábì ní ayatul munafik, alamatul munafik salada. Àmì tẹ́ fi máa dá sọ̀bẹ sílùú èèyàn mọ̀, ẹni ayé rẹ̀ ò ní lójútùú, òun náà ni pé ẹ bá nǹkan mẹ́ta ara rẹ̀. Ó ní ìdá àdàtà kázìbà, tó bá sọ̀rọ̀ yọ parọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń fírèmù rọ́, ẹ̀yin ìmáàmù sọ báyìí, ọ́díò kan tó jáde, gbogbo ẹ̀yin tẹ́ ń parọ́, ẹ̀yin kábíyèsí ẹ gbọ́dọ̀ yọ ni o, ẹ̀yin àdéhùn tẹ́ ṣe fún wa ni pé tẹ́ ẹ bá ti dé, ẹ̀yin lẹ fún sùúrù o, gbogbo yín ẹ lọ ṣe sùúrù, ẹ rántí next generation, ẹ má jẹ́ kán ọkọ̀ tán bú fún ọmọ yín.
Ètò sì ní tán.
Wá ìdá wá àdà, tó bá ṣàdéhùn khalafa, kó bá ṣàdéhùn kò ní mú ṣẹ. Gbogbo ẹ̀yin àgbààgbà, ṣàdéhùn tẹ́ wá bá máa mú ṣẹ pé dúró tìrì. Nǹkan wa ń kó sí lábẹ́ yìí náà ń ba nǹkan jẹ́, ẹ pé èèyàn lọ́mọ. Ẹ dákun, sọ́mọ àlè ń bẹ́nu ẹ̀sìn ni? Ṣé kò ní bàbá ni? Ṣé kò ní ìyá ni? Ẹ wá ní sọmọlé bí ìbá sọmọlé yẹn àní mùsùlùmí ni. Ṣé ají ọ̀tá sánsán, ọ̀tá sánsán, ẹ jẹ́ kí n tún sọ̀rọ̀ kan o, kí gbogbo ayé tún lè lọ o.
Bàbá, bàbá,
Kò sí bí ó ti wà nínú ẹ̀sìn ibì kan pé ọmọ ìlú ọgbọ́dọ̀ jẹ́ lè mọ́mú.
Kò sí ní
Kò sínú quality tí a gbọ́dọ̀ rí mọ́yàn ká tó fi jà ṣáájú nínú ẹ̀sìn pé ọmọ ìlú wa ni, pé ọmọ Ìbàdàn ni, wọ́n bá dọ̀ lọ́gbọ́jẹ̀ lè mọ́ Ìbàdàn.
ẹ jẹ́ àlàyé bàbá. Ok, ọmọ Ìbàdàn ni o, pé ọba ti tọ́ ọmọ Ìbàdàn.
Irọ́ ni, àṣà alábádébẹ̀, àṣà yí mẹ́sìn. Tó bá ti jẹ́ alim, onímímà tó nímọ̀ ẹ̀sìn tó yanjú tó sì pé tí ì sì sáláàbò ara, tá a sì wò pé ní ọ̀sẹ̀ ọ̀yẹ ní adarí wọn ní ẹni tí wọ́n ní akọ́jì tẹ́ni àwòká fi yàn ṣáájú nù. Bẹ́ẹ̀ bá ní ìsọmọ ilé ayé lára ṣe bá máa Òṣogbo Ògbómọ̀ṣọ́ ni ká tó burú yẹn lọ́mọ ibì kan lóhún.
Àbí
Ìdí eléyìí, ẹ jẹ́ àsinmi ọ̀tẹ̀ ńgbà fẹ́ bẹ́ẹ̀ ba nǹkan jẹ́ níjọ́ ẹ ti wá ń sáré ọ̀hún kiri ẹ̀rọ ọmọ oyè tó yanjú bíi tiẹ̀ o. Ìdí eléyìí, bàbá ìmáàmù àwọn ni wọ́n jẹ̀bi.
Ẹ tún tún sọ.
Ẹ sùúrù àwọn ẹni tí ọba tún nǹkan ṣe, ẹni tí ọba tún nǹkan ṣe, ẹni ẹ bá fẹ́ táyé ẹ̀ ṣe lẹ́ẹ̀mọ́ dálẹ́bi.
Sùúrù wọn tó. Ok.
Ẹni ẹ bá fẹ́ táyé ẹ̀ ṣe lẹ́ẹ̀mọ́ dálẹ́bi, kọ́rọ̀ ó lè lójútùú. Alọ́ba ò ní fìlú lẹ̀, ìmáàmù náà sì ní fi ìlú lẹ̀.
Ìjọ padà parí.
Ó ń gbóná ni yóò padà parí ni, ṣùgbọ́n tí ó bá parí lọ́la, ẹ má fi ọ̀rọ̀ ẹnu bàjẹ́ lónìí, torí pé ọgbẹ́ kan mọ yẹn, ọ̀rọ̀ kan mọ yẹn, bójú ọgbẹ́ bá san, egbò ọ̀rọ̀ yìí san bọ̀rọ̀.
Tójú ọgbẹ́ bá san.
Egbò ọ̀rọ̀ san bọ̀rọ̀.
Ó wí pé, ó wí pé, ó wí pé, ó wí pé náà yọ máa ló wí pé, ó wí pé.
Pé kálukú ó kíyèsí. Ó wí pé kálukú ó kíyèsí tí ó tẹnu ẹ̀ jáde. Ọlọ́run ní jẹ́ àṣìwí.
Àmín bàbá.
Ìdí eléyìí ó ní pé àlàáfíà ni ẹjẹ́ àjọ máa wà. Sẹ́mà táwọn bàbá máa ń pé rọ́bì ìdí azal balada àmìnà. Ọlọ́run bá ní fi ìfọ̀kànbalẹ̀ sínú ìlú yìí. Kì í ṣe bí wọ́n bá ti ń jagun nìkan, ogun ẹ̀sìn nu, ogun wàhálà kan nu. Gbogbo mùsùlùmí ayé tó wá fẹ́ràn Ògbómọ̀ṣọ́, tó sì fẹ́ràn ìsìlámù bẹ̀, torí pé gbogbo ń tà ń sọ wẹ́rẹ́ yìí ó lè ṣẹlòmíì di kèfèrí.
Bẹ́ẹ̀ sì ń ta láǹsì náà tí wọ́n ń
Àwọ̀ abẹ́ lọ́run pé Ọlọ́run àlàáfíà ò sí ń bẹ̀ nù, kì í ṣe Palestine nìkan lábẹ́ lọ́run àlàáfíà sí, àlàáfíà ò sí l'Ógbómọ̀ṣọ́ nù. Ìsìlámù bẹ̀ ń ṣàìsàn nù. Torí pé ogun tí mẹ́lẹ̀ kọ̀ọ̀kan kìrìsìtẹ́nì akàn wá rọ́mọ́, àwa mùsùlùmí là ń bára wa jà, àwa gbé sábẹ́ ẹnìkan ẹ wá ń pariwo sí pé ṣé kìrìsìtẹ́nì lè yọ mùsùlùmí ni, ṣé yẹ kí pásítọ̀ ìwọ tó kúnlẹ̀ fẹ́ nìkan yín wọ̀n ká.
ní níjẹrẹ ọ̀rọ̀ yẹn kọ́.
Àwa ara wa mùsùlùmí ara ilé wa ló ń jò. Yorùbá ní bògiri ọ̀bá lanu, aláǹgbá ò lè wọ ògiri. Ilé wa ló ń jò. Mùsùlùmí tó bá wá fẹ́ràn ìsìláàmù lóòótọ́ tó gbọ́dọ̀ bẹ́ẹ̀ lọ́n kálàáfíà ojogún kójọba láàrin mùsùlùmí méjì. Ànábì ní al-muslim lil muslim kalbuniyanu marisus. Ànábì ní mùsùlùmí àti mùsùlùmí ó dà gẹ́gẹ́ bí ilé tá a mọ̀ tí wọ́n wọnú ara wọn. Wọ́n ní ànábì wá fọwọ́ ẹ̀ ṣàpèjúwe pé bá a ṣe rí rèé, tá a bá ti wá fi space ilẹ̀ atátẹ́gùn báyìí fẹ́ sí nǹkan ó ṣe é, nǹkan lọ atẹ́gùn lọ fẹ́ sáàrin àwa mùsùlùmí.
Ńlọgùn máa sọ.
Ẹ má bu kìrìsìtẹ́nì o, wọn ò kàn wá o. Àbí ẹ pè àṣì gbọ́n fẹ́ yẹn pásítọ̀ wọn, àbí ẹ pè àṣì fẹ́ yẹn fẹ́ǹdì wọn, kí n ti wọn.
Rárá.
Àwa nílé wa ò tó, àwa ní àtúnlé wa tó.
Àwa ní a lọ tún lé wa.
Mùsùlùmí, àwa ní àtúnlé wa tó. Tábà ti túnlé wa tó, àlàáfíà ọjọba o. Àwọn tó búlọ̀kù ní ọba sílẹ̀kùn kalẹ̀, ilé wa ní àtò. Àárín ọmọ ìyá wa ní Ògún. Kì í sì í ṣèrun nìkan Ọlọ́run wọn gbà, kì í ṣàwẹ̀ nìkan ni Ọlọ́run wọn gbà, kì í ṣe sàkárì, kì í kódà kì í ṣáàjì nìkan Ọlọ́run wọn gbà. Àlàáfíà àdébí ní fásilì ubẹ́yìn àwẹ̀ ìkùn Ọlọ́run wíbẹ̀ ẹ ṣàtúnṣe láàrin ọmọ yẹn. Kódà yẹn ń lọ mọ́sáàsì, ọwọ́ àárẹ̀ yẹn ọ̀ ń lọ lójú ọ̀nà mọ́sáàsì, ọwọ́ àárẹ̀ yẹn méjì tí wọ́n ń jà, tí wọ́n ń lura wọn. Àdébí ní dúó yanjú ìjà wọn, jẹ́ kí láàrin tó fẹ́ lọ́ọ́ bá ń jẹ́ ọ bọ́ tọ́wọ́ kí tó bá ní kó kírun tó kó tó wá yanjú ìjà tí wọ́n bá para wọn, ìwọ ló jẹ̀bi pọ̀ pa yẹn wájú Ọlọ́run.
Pẹ́tà kò dúró kó ṣàtúnṣe yẹn.
Àtúnṣe ni akọ́ dúró kan, àtúnṣe ni ẹjẹ́ àṣe. Mùsùlùmí la àwa lè nǹkan ṣeun. Ìdí eléyìí, bàbá ìmáàmù, ẹ̀yin lẹ jẹ̀bi. Ìbẹ́lọ̀ yín ò tí tó. Ọba tó fi ń sórí ipò ó ti mọ̀ pé eléyìí ó ṣẹlẹ̀. Má kàdára láhù akàkàdìrì déédéé bẹ́ẹ̀ yín ó ti lò lẹ́sìn lóhùn. Ẹ wá kẹ́kọ̀ọ́ lára wọn, ṣé wọ́n ní ẹ kẹ́kọ̀ọ́ fi lára gé ọ̀pọ̀ tó abẹ́kọ̀ọ́, ẹ kẹ́kọ̀ọ́ lára àwọn tó tú challenge irú ẹ ti ṣẹlẹ̀ sí.
Ọ̀pọ̀tọ́ tí
Ọgbọ́n wo, ìmọ̀ràn wo, ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi padà kọ́ńkà rẹ̀.
wọ́n lò.
Ẹ rántí pé ànábì fẹ́ wọ Mọ́kà, kèfèrí ní ọ̀sáyé. Ọlọ́run wá ní ànábì padà máa lọ. Ànábì fẹ́ padà sábẹ́ ní ara ọ̀gbọ́dọ̀ padà á lọ jagun. Ànábì ní níbi àwọ̀ àti débi Ọlọ́run ti ní àdúrà èjì àpadà ọ̀yà kálukú ọ̀fárí o. Àwọn sábẹ́ làwọn ọ̀fárí. Ìdí tí mo fi tẹnu mọ́ pé àwọn sábẹ́ làwọn ṣe kí ni o, wọ́n làwọn ọ̀fárí.
Aláwọ̀ ò parí.
Ànábì sì pé kánú àwọn sábẹ́ rẹ̀ pé ọ̀yá, ó sì sírí ọ̀yá pàǹfárí, ó sì fa orí ànábì. Ah! Ó mbà ti fa tí ìbá sànábì tó fa, tí ìbá sànábì tó fa rí o, kálukú wá fa tiẹ̀. Èyí ni pé tí màmú bá ti dákẹ́ tí wọn ò sọ̀rọ̀ mọ́, Ariwo yẹn ó lọọlẹ̀, settlement yẹn ó wáyé láàrin mùsùlùmí.
Lábẹ́lé.
Tí mùsùlùmí bá ti ṣọ̀kan, àìwọlé ààfin.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí kọ́ ló tilẹ̀kùn, àwa mùsùlùmí ni.
Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí tá à ń gbọ́ náà, wọ́n ní ìgbìmọ̀ tí kábíyèsí gbé kalẹ̀, wọ́n sọ pé kán kọ́ lọ kí àmọ́ lọ yanjú ọ̀rọ̀ rẹ̀ nínú ilé náà.
Nínú ilé wọn, nínú ilé wọn. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wọlé náà tẹ́ ń ba nǹkan jẹ́, ṣàkíyèsí, ṣàtúnṣe.
Mùsùlùmí inú ilé wọn náà.
Àwọn mùsùlùmí ni, àwọn mùsùlùmí ni. Gbogbo owó ò lè dórí ipò lẹ́ẹ̀kan náà.
Àbí?
Gbogbo wa kọ́ lájọba. Ṣé gbogbo prince ní ọ̀dọ̀ba ni?
Ara o, ara o, ara o.
Hẹ́n? Prince, prince.
Kì í ṣe prince nìkan ló wà ń lò.
Kì í ṣe òun nìkan.
Ọmọ ọba. Kì í ṣe òun ló dàgbà jù jẹrẹ.
Hẹ́n?
Kì í ṣe prince tó jọ tó wà lórí.
Ẹni ó wà lórí rẹ̀ kọ́kọ́ dàgbà jù. Ẹni Ọlọ́run padàrà pọ̀ owó gbé débẹ̀ ni.
Tó bá ti débẹ̀.
Ẹni bá débẹ̀ ká kún lọ́wọ́ ni. Ìdílé gbogbo yín lárọ̀. Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.
Tí n bá sì bá prince ṣe, tí mi náà jẹ́ prince, ń jẹun Ń jà bí ń jẹun ọba.
Ẹ ọjọ́ rẹ ọba. Bẹ́ẹ̀ bá wà ní ìsọmọlé yín mọ́, ẹni tó bá bí ọmọ èké, àwọn àgbàlagbà wọn ní tó bá bí abiyamọ, tó bá gbọ́mọ ẹ̀sọ́ sínú èrùn, bínú abiyamọ bá rọ̀, inú èrùn ò ní rọ̀. Ẹ dúpẹ́ lọ́wọ́ gbogbo mùsùlùmí àgbáyé tí wọn ò jẹ́ kí ọ̀rẹ́ ìmáàmù.
Tí wọ́n jẹ́ kọ́ rẹ̀. Ètí bò.
Àkùránì ní fata awanu alal birri wa taqwa, ẹ kúnra yín lọ́wọ́ lórí iṣẹ́ rí. Ṣùgbọ́n gbogbo kún lọ́wọ́ yín, ẹjọ́ jẹ́ foundation lórí ìbẹ̀rù Ọlọ́run. Gbogbo àgbáyé àti irú ẹ̀yin rìpọ́tà yìí là ń fún ìmáàmù ní motivation ní òjò tí rẹ̀ bí ọba sí irú ẹ̀ ní àwọn fámìlì ẹ̀ ti sọnù èrò. Tẹ́ ẹ bá wá ní ìsọmọlé yín, ìlú la máa ń sọ ọ̀sẹ̀lẹ̀ nínú ìlú kan, ọmọ ìyá méjì níjà sípò lèmọ́mù nílẹ̀ Yorùbá wa yìí, àfọwọ́kọ́ bobẹ̀ lásìkò. Àwọn ọmọ ìyá méjì lè ṣe ni wọn ò gbà fúnra wọn. Ẹjẹ táyé ó ṣe, ẹjẹ kàǹdé náà ó ṣe wò. Àlùwà ni kí ló dé tí wọ́n mọ̀ dà wọ́n dàkúdà báyìí? Bàbá bí ẹ ṣe taari ẹ tanu, oyè ilé wọn bọ́ lé ibòmí o. Àṣà ní pélé kan lè mọ́ mú òkú sílé tí ò ti lọ́mọ kéwù, tí ò ti lébi tí wọn ò ti mọ kéwù o. Ẹ bá wá ní ìsọmọlé yẹn, yóò fi lè bòmí ṣe wò. Àṣà ní labadé pé ilé kan, ilé kan, ilé kan ní jẹ́ lè mọ́ mú sọ́bà àmì nínú Islam bẹ́ẹ̀. Ṣé mọ̀ níyì ni pé agbọ́rọ̀ pé agbolé kan lọ́gbọ́rọ̀ máa jẹ lè mọ́ mú rárá. Ẹni Ọlọ́run bá pórí adé ń bẹ lára rẹ̀ tó sì nímọ̀ ẹ̀sìn tó yanjú nínú kódà àwọn ẹni bó bá sọ méke káfi ṣáájú ẹ wá kún ìmọ̀ọ́mù lọ́wọ́ kí màámù náà wá bẹ̀rẹ̀ àdúrà, kí wọ́n bẹ̀ lọ́wọ́ àdúrà ara tí wọ́n jẹ ìmọ̀ọ́mù lé lórí nù. Tìlú bá ń dàrú bí ó ti tò, kí wọ́n ṣe kí ni o, kí wọ́n gbìyànjú ní orí rẹ̀. Àdúrà ni kí wọ́n mọ̀ tẹ́ra mọ́ o, wàhálà dénú, wàhálà dénú, kí wọ́n ṣe kí ni o, kí wọ́n tẹra mádùá, kí wọ́n bẹ̀ lọ́hùn lọ́sàn-án àti lóru pé ìlú mi ọlọ́ba ń gbà láfíà láàyè.
kí wọ́n
Nínú ẹni tí wọ́n ṣàdúrà fún kábíyèsí wa, ọlọ́run bá ń gbà láfíà láàyè gbogbo àwọn tó ń dàlú irú àmùnáfìkì ibẹ̀ nù, ọlọ́run bá ń fún wọn ní sùúrù. Àṣáájú ànábì ní Allahumma adi qaumi fa innahu la ya'lamu. Àdúrà ànábì ní wọ́n ọlọ́run adi qaumi, bá ń tọ́ àwọn èèyàn mi sọ́nà kò yé wọn ní, fa innahu la ya'lamu. Torí pé tí wọ́n ń ṣe wọn ò mọ̀ pẹ́yìn rẹ̀ yìí dáa. Gbogbo ilé tí wọ́n bá ti dìtẹ̀ mọ́ ni oríire ń bẹ lára rẹ̀, nǹkan rẹ̀ ò ní jáde ń bẹ̀ mọ́. Kábíyèsí bàbá ẹ gbọ́, ilé tí wọ́n bá ti dìtẹ̀ mọ́ orí ọlá, àwọn ọmọ wọn yìí níláárí. Ní tí ń bẹ tí ń ṣe lọ́wọ́lọ́wọ́, kálukú ó jèbù rẹ ni. Ṣé èdè Yorùbá mo sọ Kálukú ó jèbù rẹ, torí gbogbo ẹni tí ẹ bá le jù nǹkan ó ṣe wọn o.
Kájèbù rẹ. Ẹ ṣé bàbá, àdúpẹ́. Ẹ a kú ohun látàárọ̀. Bàbá wa tẹ́yìn máa ń pè ní ọmọ ìdùnnú, òun náà ni a ti wà lọ́dọ̀ wọn tí wọ́n ti ń bá ní ṣe àkàwé ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ aáwọ̀ tó wà láàrin bàbá Imam ìlú Ògbómọ̀ṣọ́ Alhaji Sheikh Ayilara àti bàbá wa Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́. Mo mọ̀ pé ẹ̀yin náà ó ti mú tiyín, àwa náà ti mú tiwa, ẹni tó kàn náà yóò ti mú tiẹ̀. Ibi náà ni a ti máa gé pété nítorí ìjọba àsìkò ọ̀nà pọ̀ fún bàbá àkànní kan fún wa ní ìwọ̀nba àsìkò yìí náà ni. Fún díẹ̀ yìí a mọ̀ sẹ́rí wa, ṣùgbọ́n ká tó lọ wọ́n bá ní kí yín.
Ayé ò ní dáńgúnlẹ̀ o. Wala masha Allahu la quwwata illa billahi aliyyil azim.